Jẹ́ kí gbogbo ohun tó ń ṣe kó máa dùn wá. Bíbélì nínú gbogbo tó dára, ó ní ká máa fi ọpẹ́ fún Ọlọ́run ni. Ìgbà tá a rí, ìgbà tá a ò rí, la máa fọpẹ́ fún ni. Cashless policy lọ ló wà. Àdúrà tá a máa máa gbà ní wípé inú orin Màmí Esther Ìgbẹ́kẹ̀lé tí mo fẹ́ràn púpọ̀, ó ní má jẹ́ sọ agbára nù. Kí ògo rẹ
Kó má ṣe sí lọ láyé mi. Bàbá
má jẹ́ sọ agbára nù. Kí ògo rẹ
kó má ṣe sí lọ láyé mi.
Ìwọ ká
Bàbá má má jẹ́ sọ agbára nù.
Ọlọ́run.
Kí ògo rẹ kó má ṣe sí lọ láyé mi. Bàbá má má jẹ́ sọ agbára nù. Kí ògo rẹ kó má ṣe sí lọ láyé mi.
Esther Ìgbẹ́kẹ̀lé, ẹni tó sọ agbára nù, ògo ti ṣí lọ pátápátá. Nítorí ògo ló ṣe bínú. Aráyé bínú títí tí wọ́n dìtẹ̀ dìtẹ̀. Wọ́n gbógun títí títí títí, ṣùgbọ́n kí ni? Ọlọ́run jù wọ́n lọ o, kí lẹ wí? Ó
Jù wọ́n lọ o. Ele ó jù wọ́n lọ o.
Ọlọ́run jù wọ́n lọ o.
Ó jù wọ́n lọ o. Ọlọ́run ó jù wọ́n lọ o.
Ó jù wọ́n lọ o.
Ó jù wọ́n lọ o. Ele Ọlọ́run ó jù wọ́n lọ o. Fáyọ̀ ó jù wọ́n lọ o. Ele ó jù wọ́n lọ o.
Ẹ̀bùn wọlé wọlé. Ẹ̀sì. Wọ́n tún wọ́n ṣèbó ti tán. Wọ́n ṣèbó ti
Parí.
Wọ́n ṣèbó ti tán. Wọ́n ṣèbó ti parí. Ọ̀nà tó lúwa
gbégbá. Ó tún jẹ́ ọ̀nà ìyanu.
Kí lẹ wí?
Ẹ wò ó, ẹ tún wò.
Ọ̀sán pé
Ẹ wò ó, ẹ tún wò.
Màmí Esther
Ọlá ọ̀tán ọlákùnsẹ́yìn jaburata.
Nítorí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, màmí la ṣe débi. Òun ló tó gbé wa dìde.
Ọlọ́jọ́ bí náà.
Ọlọ́jọ́ ìbí, òun ló tó gbé wa dìde.
That's right.
Ẹ mo ní ògo lójú rẹ lówùrọ̀.
Ògo, ògo yóò sẹ́yìn, ọ̀gọ́gọ́gọ́, gẹ́gẹ́gọ́, ọ̀kẹ́.
Ògo lójú rẹ lówùrọ̀ ni. Màmí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, ògo lójú rẹ lówùrọ̀. Ògo lójú rẹ lówùrọ̀. Ògo tí ẹ fẹ́ jọra lọ. Àwọn tára wọn fi dàgbà. Ògo tí ẹ fẹ́ jọra lọ. Àwọn tára ó yà sọ fún wọn pé wọ́n
Ológo láyé.
Ọ̀hún láti
Ṣe fẹ́ lógo lọ́run. Ológo láyé. Báwo la ṣe fẹ́ lógo lọ́run?
Màmí Esther Ìgbẹ́kẹ̀lé. Inú rògbòdìyàn Nàìjíríà. Àwọn kan wà tó ti sọ ẹ̀mí nù. Wọ́n ti sọ ẹ̀mí nù, ìrètí ti pin. Ọ̀pọ̀ ló ti kú. Ṣùgbọ́n àwa wà láyé, àwa láyé. Ògo Ọlọ́run ni. Nítorí ògo, nítorí ògo ni. Ohun tójú ológo wá rí o. Nítorí ògo ni. Màmá síbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.